So ìgbéyàwó láyé lọ́bọ̀ Olúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ní orin bàbá òbí mo gbé wọlé lẹ́yìn. Ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Èmi pàdé yín tún ti dé o, ọmọ yín, àbúrò yín, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbo bèjé ń jẹ̀bú igbó, ọmọ tàǹgìrà màsà, ọmọ orí mọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ̀yin obìnrin wa ni mo fẹ́ bá sọ̀rọ̀ lórí program mi lẹ́yìn. Obìnrin mi wà kò yẹ ká máa pè lóbìnrin. Obìnrin mi ò mọ ilé tò. Àwọn obìnrin wa kán wà tó yẹ kó sì yẹ kó sì wà lọ́ndà care parent wọn, wọ́n ti lọ gboyún, táwọn náà ti sọra wọn dìyàwó. Àwọn sign pé ẹ kì í ṣe obìnrin dáadáa nílé ọkọ, tẹ bá ti ń wu àwọn ìwà yẹn, ó mi ó àwọn ìwà tí mo fẹ́ sọ yìí, tẹ bá ti ń wù, ó túmọ̀ sí pé ẹ tí tó ẹ tó ẹ tó ẹni tó yẹ kó máa pè níyàwó nílé ọkọ. Nítorí pé a notice pé àìmọye àwọn obìnrin tó wà ní ọkọ tó yẹ pé ọgbọ́n tó wà lórí wọn, ọgbọ́n ọmọ kékeré gan, ọmọ kékeré, ọmọ 10 years gan gbójú wọn lọ. Kí làwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tí ẹ fi jẹ́ pé ẹ kì í ṣe obìnrin tó dáa ní ilé ọkọ yín? Obìnrin míì ti sọ ọkọ ẹ̀ dígbà kó lẹ̀. Ẹ mo dẹ̀ bá ń sọ fún yín pé ọkọ lolówó orí aya. Kò sí bí ọkùnrin ṣe lè kéré tó, ọkọ yín lọkọ yín máa máa jẹ́. Ọ̀pọ̀ ìgbà ni mo máa ń sọ fún yín pé ọkọ yín ni ààrẹ orílẹ̀-èdè ìdílé yín, ẹ̀yin ni vice president. Tọkọ yín bá ní kẹ́ ṣe nǹkan, ó máa dáa kẹ́ máa gbọ́ràn sí wọn lẹ́nu. Mọ̀ bóyá torí pé obìnrin míì òun ló ń san school fees, ló ń sanwó ilé, ló ń ṣe gbẹ̀, ó ti wá sọ ọkọ ẹ̀ dígbà kólẹ̀. In fact, ọkọ ẹ̀ gan ò jẹ́ nǹkan kan lójú àwọn ọ̀rẹ́ ọkọ, àwọn ọ̀rẹ́ tiẹ̀ gan, àwọn òbí ẹ̀, ó ti sọ ọkọ ẹ̀ dígbà kólẹ̀. Tó bá ti di pé ẹ̀yin jẹ́ type tẹ́ pé máa ń fi ọkọ yín wọ́lẹ̀ lójú àwọn èèyàn, ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ́. Obìnrin lèmi náà, ó kù díẹ̀ káàtó, ó yẹ kẹ́ ẹ tètè lọ ṣe kí ni, kẹ́ ẹ lọ ṣe àtúnṣe. Àwọn mistake táwọn obìnrin míì tún máa ń ṣe, wọ́n tún máa sọ̀rọ̀ ex wọn lójú ọkọ wọn. Bóyá ex yín máa ń do yín dáadáa, bóyá ex yín máa ń la ọkọ mọ́ yín fùrọ̀ dáadáa, bóyá ó máa ń la gòdì yín gidi ju ọkọ tẹ́ ẹ fẹ́ lọ. Ẹ ti rí ọkọ yìí bẹ́ẹ̀ kẹ́ tó gbà fún náà. Tọkọ yín bá ti wá bá yín sùn tán, tó ti ṣe kinní yẹn fún yín tán, tó bá dìde lórí yín, ẹ̀gbà ilẹ̀ máa rántí Ṣẹ́gun, ìgbà ilẹ̀ máa rántí Fẹ́mi, nípa ẹ ò mọ̀ ṣe Fẹ́mi, ìgbà tí mò ń fẹ́ Fẹ́mi, Fẹ́mi mọ̀ ṣe ju ẹ lọ, kíní kan mọ̀ ṣe ju ẹ lọ. Inú ọkùnrin yìí ò lè dùn. Ẹ̀yin obìnrin tẹ́ bá ń wúrú wà báyìí, ẹ má máa ṣe mọ́, kò ń ṣe nǹkan tó dáa rárá. Ẹ̀yin obìnrin tẹ́ pé kọ́kọ́ máa ń lọ gba order látọ̀dọ̀ àwọn parent yín. Tọkọ yín bá ti ṣẹ̀yìn báyìí, ẹ ti gbọ́dọ̀ àwọn parent yín lọ. Tọkọ yín bá ti ṣe nǹkan báyìí, ẹ ti gbọ́dọ̀ àwọn parent yín lọ. Ìwà yìí ò dáa. Mo máa ń sọ fún yín pé má yẹ kí third party kó máa dá sọ̀rọ̀ yín. Ẹ má jẹ́ kí etí kẹta kó máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé yín. Ẹ̀yin obìnrin tí ẹ máa ń wo àwọn ọ̀wà yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ change. Ẹ jẹ́ ká mọ̀ pé ọkọ lọ́kọ máa máa jẹ́. Ó tẹ́ wa lọ́rùn la ṣe gbà fún. Ẹ jẹ́ ká mọ̀ pé òun gangan ni olórí ilé. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin míì náà tó rà jẹ́ sọ pé ẹ kóbìnrin máa gbọ́ràn sí yín lẹ́nu, ẹ má sọ obìnrin di gbàkólẹ̀ o. Ẹ má máa sọ obìnrin di trash. Ẹ rántí pé ìyàwó yín ni, kò ń ṣe ọmọ yín. Ẹ rántí pé ẹ̀dọ̀bálẹ̀ kẹ́ tó fẹ́ yín. Ṣe ti bí nǹkan tí mo sọ fún yín? Mi ní rí ju lọ lórí program lẹ́yìn. Mo máa ń sọ fún yín, ẹ jẹ́ ká máa dóra wa dáadáa. Okó kò lóúnjẹ méjì jòbó lọ, òbò kò lóúnjẹ méjì jòkó lọ, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Mo máa ń sọ fẹ́yìn ìyá wa, ẹ máa fi òbò ra ọjọ́ ọ̀la fáwọn ọmọ yín. Kò sí ìsọkúsọ ń bẹ rárá. Ẹ má fòbò ṣahun sáwọn bàbá wa. Ṣẹ́rí ọkùnrin tí ẹ bá bọ́ lábẹ́, tí ẹ bọ́ lẹ́nu, kírú ọkùnrin bẹ́ẹ̀ tó lè wò ta, ó máa ń pẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ wọn lábẹ́, tẹ́ ẹ̀ ń ṣe oúnjẹ aládìídùn fún wọn, ẹ fi òbò náà, ẹ máa bá mi fi òbò, ẹ máa fòbò bá wọn ṣeré. Ẹ fi ọyàn, mo máa ń sọ fún ẹ, má máa fọyàn ṣahun mọ́. Ẹ jẹ́ kó máa gbé ọyàn yìí sẹ́nu. Ẹ jọ, tí ọkùnrin ọkọ yóò bá gbé ọyàn yìí sẹ́nu, ta ló ti fẹ́ gbé sẹ́nu? Ta ló fẹ́ gbé sẹ́nu? Ẹ má fòbò ṣahun sáwọn ọkọ yín náà, sáwọn ọkọ yín mọ́. Ẹ̀yin bàbá wa náà, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn ìyá wa lábẹ́, torí ọkùnrin wa àwọn mọ̀jọ́ burantaṣi ní all the time. Kó dé lóru báyìí, ó máa yọ jígà ni. Kó dé lọ́sàn-án báyìí, kùkùn báyìí, ó máa yọ jáde ni. Ó tọ́jú ẹ̀ lẹ́nu, ó raṣọ fún, ó ra gift fún, bó fẹ́ máa dó, ṣó possible? Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ máa bẹ́ ṣe ń bọ́ wọn ní ẹnu, ẹ máa bá àwọn ìyá wa lábẹ́. Mi ní rí jù lórí program lẹ́nu. Èmi ní tiyín tòótọ́, Tóyìn Tòmátò. Ìpàdé wa dọjọ́ mi ọjọ́ rẹ̀.